Tí bá ní èrò lè wo, a ní sẹ́kọ̀nà, alólómi ló máa rẹ̀. Kàkà kó ẹ̀mí bá ti rá ká máa ṣe fún, tó bá ṣe bí ẹ̀fà ṣe ojú kejì yá mi sí. Lábàárẹ̀ kí lóṣù pápọ̀ náà ṣe bá gbádùn, má sọ bẹ́ẹ̀ mọ̀, àjẹjù ṣòro. Bí màá fi wọjà mọ̀, ewé lọ́mọ sáré yìí. Tí bá jẹ́ tí ṣàkóbá ní ìyẹ̀wé o, wọ́n fi nínú fún lọ́dẹ̀ fẹsẹ̀ kí.
Ẹ̀wù sọ́kà bò
Lábàárẹ̀ kò sábà lọ́jọ́ mi ìyẹ̀wò olú ọmọ ló wà. Olú ọmọ Mùsùlùmí tó dà wọ́n ìjòyè. Ìyàpọ̀ sẹ́rí àti ọmọ ọmọ lára jì. Nígbà yẹn, ìtúkà lórí bàbá ọba.
òkè ó sòdì sálẹ̀ ọ̀sìn láyọ̀ àláwí ìyálẹ̀.
Látàrẹ́ àti jáde kiri, kò sẹ̀yẹ lẹ́dùnmarè àti bàbá ẹ̀dúgbò mi. Lẹ́yìn akọ́kọ́ sáré àkàdìrí, màdóòtú. Àgbàdo tó gbójú ṣe ìwọ ọ̀rọ̀ mi. Ṣùgbọ́n nísàyí wọ́n ti máa padà tọ́ra jẹ́.
Ẹyẹ bá ó sòdì òkè àsìkò sòdì ìyàwó ìyálẹ̀.
Látàrí máa jó máa yọ̀, máa yọ̀ wọ́jọ́.